Are suffering. Almighty God, we are suffering. Have mercy. Enough is enough. Oh. Almighty God, hey, please have mercy. Ṣàánú. Ọlọ́run ìyanu, ṣàánú. A jẹ̀bi, a jẹ̀bi.
Ẹ̀yin mélòó?
Àríbi kankan sá sí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí orúkọ Jésù Kristi, ẹ ṣàánú fún wa. Ẹ jẹ́ á ráàánú gbà. Ẹ ṣàánú orílẹ̀-èdè wa, ẹ ṣàánú ẹbí wa, ẹ ṣàánú ìjọ Ọlọ́run, ẹ ṣàánú wa gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan. Olódùmarè, ẹ ṣàánú, ẹ ṣàánú o, ẹ ṣàánú o. Ọlọ́run ìyanu, ẹ ṣàánú o. Ẹ sọ òkùnkùn wa di mọ́lẹ̀. Ọlọ́run ìyanu, ìnira yìí ti pọ̀ jù. Olùdáǹdè, ẹ ṣàánú, ẹ foríjì wá, ẹ jọ̀ọ́, ẹ sọ òkùnkùn wa di mọ́lẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀ wá mọ́lẹ̀, àwọn tó ń rẹ́ wá jẹ, ẹ ṣàṣàánú. Ọlọ́run Olódùmarè, ẹ ṣàánú. A jẹ̀bi o, a jẹ̀bi o, àwa ló jẹ̀bi o, àwa ló jẹ̀bi o. Olódùmarè, a jẹ̀bi. Àwa la múnú yín dùn, òun ni wàhálà fi dé. Ẹ dípò ká sọ pé, "Ah, ẹ jọ̀ọ́," níṣẹ́ là ń sọ pé, "Ńbo lọ́lọ́run ọ̀hún wà? Ńbo lójú ẹ̀ wà? Kí ló dé tó ń wo gbogbo
Bàbá Adébóyè, mo kí yín
Ó máa fọ́ nìkan, ẹ bá wa ṣí ẹ o.
Mi ò disrespect yín o, mi ò dé tó bẹ́ẹ̀ láti yájú sí yín.
Ó máa fọ́ nìkan o.
Ṣùgbọ́n mo kàn fẹ́ sọ àwọn nǹkan kan. Ẹ bá wa gbé ẹnu kúrò lórí ọ̀rọ̀ Nàìjíríà pé kán máa pray fún Nàìjíríà.
Kí ló dé?
Ẹ má bá wa gbàdúrà fún Nàìjíríà mọ́.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ má bá wa gbàdúrà fún Nàìjíríà mọ́. Ẹ yé bá wa gbàdúrà fún Nàìjíríà. Ẹ yé fi ẹ̀rù sí ara àwọn tó ń tẹ̀lé yín lọ́kàn. Number one, ẹ sọ wípé ẹni à ń jẹ̀yà, ẹni ìyà ń jẹ gbogbo wa. Bàbá, ìyà ò jẹ yín o, ìyà ò dẹ̀ jẹ àwọn ọmọ yín, ìyà ò jẹ Lékè, ìyà ò dẹ̀ jẹ àwọn ọmọ yín yòókù. Ṣé ọmọ yín tó wà l'Amẹ́ríkà ń bí tó likely yẹ pé bóyá kò ṣiṣẹ́, òun àtọkọ ẹ̀ tó yẹ pé wọ́n wà in charge of church, ṣé tó ń gbé ilé tó tóbi gan l'Amẹ́ríkà ń bí, ṣé àwọn nìyà ń jẹ? Ìyà ò jẹ yín o bàbá, ìyà ò dẹ̀ jẹ àwọn ọmọ yín. Ilé yín tó wà ní Ìfẹ́wàrà, Mount Carmel yín, yàrá kọ̀ọ̀kan tó ń bá fẹ́ rent ẹ̀, ₦20,000 ni wọ́n máa san as at years ago. Mi mọ ìtàn san sìn. Ìyà ò jẹ yín bàbá. Ẹ ní àwọn a lot of people tó ń fún yín lówó, ẹ dẹ̀ ní àwọn èèyàn lot of people tí wọ́n ń fún yín ní nǹkan, so ìyà ò jẹ yín. Ẹ̀yin tẹ́ ní private jet ní ìyà ń jẹ. Bàbá, ẹ má sọ pé ìyà ń jẹ yín. Ẹ ní ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà, ẹ ní ìyà ń jẹ àwọn tó wà lábẹ́ yín. Òkè àdúrà tẹ́ ń gbà yìí, ṣé kò yẹ kó ti gbà látọjọ́ yìí? Ẹ ẹ fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀. Mo ní àdúrà tẹ́ ń gbà kò yẹ kó ti gbà. Ẹ̀yin tí yé pé ẹ wà in charge Redeem lẹ́ni ìyà ń jẹ, ìyà ò jẹ yín. Àwọn tó ń tẹ̀lé yín, àwọn ni ìyà ń jẹ. Ìyẹn ìkíní. Ẹlẹ́ẹ̀kejì, bàbá, ẹni àjẹ̀bi, ẹni Ọlọ́run dáríjì wá torí àjẹ̀bi. Kí la ṣe as a people? Kí ni ẹ̀ṣẹ̀ wa sí Ọlọ́run? Kí lọ́lọ́run sọ pé a ṣe fóun tá fi jẹ̀bi? Mò ń béèrè ní o. Bẹ́ẹ̀ ṣe ń bá Ọlọ́run mu tíì, tẹ́ ṣe ń bá sọ̀rọ̀ lọ́sàn-án, lóru, ní alẹ́, láàárọ̀, láti bíi 40 years ago tẹ́ ti ń gbàdúrà fún Nàìjíríà, ó yẹ kọ́lọ́run ti sọ fún yín pé nǹkan báyìí òun la ṣe fóun tó fi jẹ́ wípé Nàìjíríà, instead tó máa máa lọ síwájú, reverse ló ń wọ̀. In fact, ayé reverse Nàìjíríà gan ó better than nǹkan tá à ń rí nísìn. Ní ayé àtijọ́, in the 70s, in the 80s, àwọn ọmọ mẹ̀kúnnù wọ́n ń jẹ oúnjẹ gidi. Ọmọ mẹ̀kúnnù ń jẹ yín, wọ́n á jẹ yín, wọn ò ní jẹ́ tán, wọ́n á dà yòókù nù. Ọmọ mẹ̀kúnnù mu milk, ọmọ mẹ̀kúnnù mu Milo ní ayé àtijọ́. Ayé ìsìn, ọmọ mẹ̀kúnnù ò lè mu Milo. So ayé Nàìjíríà ò tiẹ̀ reverse, àmọ́ ibi tó wà kò yé gbogbo wa. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀ tó, tí Ọlọ́run ṣe ń bá yín sọ̀rọ̀ tó, ó yẹ kó ti sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀. Kí ni ẹ̀ṣẹ̀ wa lọ́dọ̀ Ọlọ́run? Bàbá, ẹ feel nǹkan tó ń ṣẹlẹ̀ kò kàn yín. Ẹ má bínú sá o, mi ò yájú sí yín. Ìyà tó wà ní Nàìjíríà ò kàn yín, kò kàn àwọn family yín, kò kàn àwọn ọmọ yín o. Àwọn tó kàn ní àwọn tó ń tẹ̀lé yín, àwọn ló kàn. Ẹ dẹ̀ ní láti sọ nǹkan tó fẹ́ gbọ́.
Òun làdúrà tẹ́ gbà yìí. Àwa ò jẹ̀bi. Irú èmi àtàwọn ọmọ mi, mi ò jẹ̀bi Ọlọ́run. Tẹ́yìn bá táwọn tó wà lẹ́yìn yín bá jẹ̀bi Ọlọ́run, ẹ má sọ wípé a jẹ̀bi. Ẹ̀bi kí la ṣe? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí ni èèyàn ń ṣe láyé tí a tá a ṣe? Kí ni ò yẹ ká ṣe gẹ́gẹ́ bí èèyàn tá a ṣe tọ́lọ́run fi wá ní pé òun fẹ́ máa dá sẹ̀ríà fún wa? In other words, ẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ló ń fìyà jẹ wá ní Nàìjíríà, kì í ṣe Ọlọ́run. Àwọn olórí ta ní náà fìwà jà jẹ wá. Bàbá, ẹ fèsì àwọn tó ń fìwà jẹ wá gẹ́gẹ́ bí àgbàlagbà tó ti ń lọ síbi sàárè tí ò yẹ kó bẹ̀rù ikú láti sòótọ́ ọ̀rọ̀. Ẹ má ní wípé a jẹ̀bi. A jẹ̀bi rárá rárá. Ìgbà tí ẹ wá ń sọ ń sìn pé àánú o, Olúwa, àánú o, àánú o, ṣé àánú ni wọ́n fi tó Amẹ́ríkà? Ṣé àánú náà ti fi tó UK? Àánú náà fi tó Canada, Germany, Norway, Netherlands, gbogbo àwọn ìlú bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, even Rwanda lẹ́gbẹ̀ẹ́ wa, ṣé àánú náà fi ń tó Rwanda tó wà láfíríkà lọ́dọ̀ tiwa tó ti ń lójútùú? South Africa táwọn ọmọ wa ń sá lọ, ṣé àánú náà fi tó? Èwo làánú, àánú, àánú? Kí ló dé tọ́lọ́run yín rorò tó jẹ́ pé a gbọ́dọ̀ máa pariwo lójoojúmọ́? Bá dẹ̀ ṣe ń pariwo tó, àrí solution. Bàbá, ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́. Wọn ò fi àánú tó Nàìjíríà, wọn ò fi àánú tó lù ú. Ìgbà tẹ́wà as a young man, a lè sọ pàgbà ló ń ṣe yín sìn. Ẹ ti ń gbàdúrà yìí ti pẹ́ nígbà tójú wa dúdú. Tẹ máa lólúwa àánú o, fàánú gba Nàìjíríà o, àánú là ń tọrọ fún o. Àwa náà máa bá yín fẹ̀ fún gbà yẹn, à á fẹ̀ fún títí tí gbogbo wọn wá há, tá a máa fi padà sílé láàárọ̀ ọjọ́ kejì. Ọ̀tọ̀ ní kẹ́ sọ pé praying for Nigeria 2 weeks, tá a máa gbàdúrà gbàdúrà, gbogbo ohun wá há, ṣe la máa gùn tọ́rùn tí wá ń gùn. Gbogbo àwọn ọmọ tí yín ń sanra, ará àwọn ọmọ yín wọ́n sanra, wọn ò rù, which means wípé wọn ò gbàwẹ̀ nígbà táwa ń gbàwẹ̀. Àánú yẹn tá a ti wá ń pariwo yẹn, kò yẹ ká tí ì rí. Àánú kọ́nà fi ń tòlù. Ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́ sà. Ẹ jọ̀ọ́, with all due respect, àfẹ́ àdúrà yín. Ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́. Bàbá, a sí nínú òkùnkùn ní Nàìjíríà. The only òkùnkùn tó wà ní Nàìjíríà, òun ni tí NEPA bá mú lọ. A sí nínú òkùnkùn ní Nàìjíríà. The only òkùnkùn tí ó a ní, òun ni tí NEPA, up NEPA, tán bá paná pí tán tún tàn. That is the only òkùnkùn tá a ní. A sí nínú òkùnkùn. A ti wà lásìkò tí ojú là. Òun la ṣe ń béèrè, la ṣe ń sọ fún yín pé ẹ má bá wa gbàdúrà fún Nàìjíríà mọ́. Bàbá, ẹni kọ́lọ́hún gbà wá lọ́wọ́ àwọn tó ń tẹ̀ wá mọ́lẹ̀. Àwọn òwò ló ń tẹ̀ wá mọ́lẹ̀ tẹ́rù ń bà yín tẹ̀ lè sọ? Ó kọjá àwọn olórí wa bíi Buhari, bíi Tinubu, bíi àwọn tí wọ́n tẹ̀yìn náà ń bá jẹ, tẹ̀ ń bá mu, tẹ̀ fi ń lọ sí State House, from one state house to another State house, from one state house.
another.
Bẹ́ẹ̀ ṣe ń lọ sí Kogi lẹ́ ń lọ sékìtì, bẹ́ẹ̀ ṣe ń lọ sékìtì lẹ́ ń lọ sí Yobe, bẹ́ẹ̀ ṣe ń kúrò Yobe, ẹ gba Nasarawa lọ.
Another.
Tẹ́ bá kúrò Nasarawa, ẹ gbọ́ Ọ̀yọ́ State lọ. Tẹ́ bá kúrò lọ́yọ́ State, ẹ gba Ogun State lọ. Tẹ́ bá kúrò, gbogbo àwọn lọ́balọ́ba ló jòyè yín jòyè, gbogbo governors lẹ́ ń bá ṣe, gbogbo àwọn tó ń rule Nàìjíríà lẹ́ mọ̀, tẹ́ súnmọ́. So àwọn wo náà ń tẹ̀ wá mọ́lẹ̀ tí ẹ lè dárúkọ? Ẹni kọ́ lóun gbà wá lọ́wọ́ àwọn tó ń tẹ̀ wá mọ́lẹ̀. Ọlọ́run ò ní gba anybody lọ́wọ́ anybody. Àwa ara wa la máa gbára wa lọ́wọ́ àwọn amúnisìn, gẹ́gẹ́ bí irú ẹ̀yin náà ṣe jẹ́ tẹ́ ń bá wọn ṣiṣẹ́ lábẹ́lẹ̀.
Àfi tá a bá
Bàbá, tẹ́ ń ra private jets, tẹ́ ń gba billions billions ní báǹkì tí báǹkì fi ń collapse. Intercontinental Bank ó collapse dèní, ará ṣọ́ọ̀ṣì yín ló collapse ẹ̀, tí àwọn èèyàn ò fi níṣẹ́ mọ́ ní Intercontinental, tó ń di èrò ìlú òyìnbó.
Hey! Àṣírí
Ará ṣọ́ọ̀ṣì yín ni wọ́n. Erastus Akíngbọ́lá, Oceanic Bank, ara wọn, ara yín ni wọ́n.
Ṣé ń gbọ́?
Gbogbo àwọn company company tẹ́ rà, tẹ́ convert sí chọ́ọ̀chì, àwọn company tó yẹ kó fún wa ń ṣe, tẹ́ convert sí chọ́ọ̀chì láyé ìgbà yẹn tí gbogbo wa ń pàtẹ́wọ́ fún yín, ara wọn ni wọ́n.
Ọmọ bàbá Adébóyè ni woman yìí o.
Àwọn wo náà tẹ̀ wá mọ́lẹ̀ ní Nàìjíríà?
Kì í ṣe Biological o, but ọmọ ìjọ wọn ni o tó joyè ṣọ́ọ̀ṣì wọn.
Question là ń béèrè o. Ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́, àrùn yín ṣẹ́. Tẹ́ ẹ bá ti lè sọ tọ̀rọ̀ fáwọn ìjọba kan ṣe the right thing, tẹ́ ẹ bá lè pariwo sáwọn ìjọba wa pé kà ní wọ́n, ọ̀dájú ni wọ́n, wọn ò rí taráàlú rò, owó tó yẹ kán fi túlùú ṣe, àwọn wo náà ń bá wọn launder ẹ̀? Wọ́n dárúkọ yín lára àwọn Panama Papers wípé bóyá ìpàdánù àwọn tó ń launder owó. Ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Ẹ address ẹ̀. Ẹ wá ń pariwo, "Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, Olúwa gbà wá o, Olúwa gbà wá." Ọwọ́ Ọlọ́run tó fẹ́ fi gbà wá dà? Níbo lọ́wọ́ yẹn wà? Ọwọ́ yẹn ògùn tó láti ọdún tá a ti ń pè é.
Láti over 40 years, ọwọ́ yìí ò tí tó gùn tó kó wọnú Nàìjíríà kó yọ wá. Bàbá, ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́. Láti wá crown ẹ̀ pátápátá, ẹ ní Nàìjíríà àmúnú Ọlọ́run dùn ni lọ́lọ́run ò ṣe gbàdúrà wa. Ah, ah. Bàbá, àmúnú Ọlọ́run dùn, kí la ṣe fọ́lọ́run? Àgbàlétí àbàgbà lójú?
Ló fẹ́ tán.
Mò ń béèrè ni o, àbí ta ló rọ́lọ́run rí tẹ́lẹ̀ àmúnú ẹ̀dùn ló ṣe ń fìyà jẹ wá ní Nàìjíríà? Ẹ dúró náà, nígbà tí ẹ bá sọ wípé àmúnú Ọlọ́run dùn, ẹ jọ sáà o, tó bá dà póhùn mi le díẹ̀, kò lè bí ṣe ń sọ̀rọ̀ tèmi nìyẹn. Kí ni kámẹ́ríkà sọ láàrin títí ọkùnrin sọ́kùnrin? Sódómù and Gomora gangan, ìlú tó bá ń pè ní Sódómù àti Gomora, ibi tá a wà yìí ni. Ọlọ́run ò dẹ̀ bínú sí wọn, nǹkan ń lọ dáadáa. Ibẹ̀ gan ni gbogbo wa ń sá wá. Àwọn ọmọ tí yín gan wà nílùú yìí tó ń gbé bí, tó ń gbé Amẹ́ríkà ń bí. Kí ni ẹ̀ṣẹ̀ wa sí Ọlọ́run? Kọ́lọ́run sọ ẹ̀ṣẹ̀ wa. Wọ́n ń pààyàn ní Nàìjíríà, kò sílùú tán tí ń pààyàn. Wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́ ní Israeli, àtoyún inú àti kókó, gbogbo wọn ló ti kú. Tí ogun bá ṣe tán, wọ́n á tún tún ló yẹn tò, wọ́n á tún build ẹ̀ padà. Ukraine, wọ́n jà ń bẹ̀, wọ́n ti ń tún tò padà díẹ̀díẹ̀. Russia, wọ́n jà ń bẹ̀, wọ́n bà nǹkan jẹ́, wọ́n ti ń tún tò padà. Ìtorí wípé kí ni? Wọ́n ní olórí tó dáa. Olórí láàní, àwọn olórí ta ní, ìkà ni wọ́n. Àwọn olórí ta ní, ẹjọ́ ń ṣe, ẹjọ́ ń jẹ, ẹjọ́ ń mu. Kí lẹ mí bà wípé àmú àwọn òwò náà múná Ọlọ́run dùn? Kí la ṣe fọ́lọ́run? Àgbá ojú Ọlọ́run, àbátẹ̀ mọ́lẹ̀, àbágbá etí ẹ̀ ṣárírí tá fi ṣẹ́ tó wá jẹ́ wípé kíyà máa jẹ wá. Ìlú tó tiẹ̀ ṣe nǹkan tó worst, tó jẹ́ pé nǹkan tó ń ṣe ń bẹ̀, sọ́màdé tó ń sìn, wọ́n máa máa rìn wòwò káàkiri ni. Kò sí nǹkan tó ṣẹlẹ̀, ayé wọn ń da, wọ́n ró jẹjẹ, wọ́n rómi mu. Ẹ̀yin gan lábẹ́ ẹ̀yin, school tẹ́ dálẹ̀, member yín mélòó ló lè afford ẹ̀? Ọlọ́run wo lẹ̀ ń pè? Ọlọ́run wo lẹ̀ ń pè? Bàbá, ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́. Primary yín ni o, secondary yín ni o, University yín ni o.
Òdodo ọ̀rọ̀ dé o. Ẹ bá ń pín.
Ṣé mẹ̀kúnnù lè afford ẹ̀?
Níbo?
Èmi tí jẹ́ pé mo wà ní middle class ńgbà mo wà ní Nàìjíríà, primary school yín, ńgbà mo lọ bẹ̀, mo sá, ẹ̀mí mi ò gbé. Ṣe nǹkan kan fẹ́ ní mẹ̀kúnnù tẹ̀sán?
Ṣe rí pọ́mọ bàbá ni wọ́n?
Àánú o, àánú gbà wá o, àwa kinní kan o. Bàbá, ẹ má bínú o, mi ò yájú ságbàlagbà o, ṣùgbọ́n ẹ má bá wa gbàdúrà fún Nàìjíríà mọ́. Ẹ jọ̀ọ́, a nídìí àdúrà yín. Mi ò ń gbọ́ tẹ́ ṣe fídíò yìí o, ó ṣẹ̀ṣẹ̀ tẹ̀ mí lọ́wọ́ ni. A nídìí àdúrà yín mọ́ fún Nàìjíríà. Ẹ má fi nù wá, àmọ́ jẹ ojú ti rà, ìgbìdá ní ojú ti rà, ojú wa ti là. Ẹ má gbé wa ní trabayé. Àdúrà ò ṣe nǹkan kan. Wọ́n ń tún ìlú ṣe ni, àwọn èèyàn náà ń ṣe nǹkan, àdúrà kọ́ ló ń ṣe nǹkan. Ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́, àrùn yín níṣẹ́ nípa Nàìjíríà mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lèmi fi èmi fúnra mi bẹ́ẹ̀ lómi ò bá bẹ̀yìn, èmi ń bẹ̀yìn. Ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́ kọjá wípé ẹ bá wa sọ the right thing. Rice ń sìn, ó ti ń lọ bí 100,000. Mẹ̀kúnnù mi ò lè jẹun mọ́. Wọ́n ní búrẹ́dì kékeré ti wọ́n 1,000 plus. Mẹ̀kúnnù ò fẹ́ jẹun mọ́. Ẹ wá ń sọ wípé aṣẹ̀sọ́ Ọlọ́run. Ẹ kí lẹ̀ ṣẹ́ wá wájú Ọlọ́run tí ò tí ì lè sọ fún ọ látọ̀dún yìí láti wá 50 years tẹ́tí gbàdúrà?
Owó kí Daddy G.O tẹ̀sẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn fún wa ká wá solution sí.
Kí lẹ̀ ṣe wa? Ọwọ́ Ọlọ́run yẹn wá kéré, ó sò kúrú, kò lè ná sí Nàìjíríà. So Ọlọ́run ló ń gba Amẹ́ríkà tó ń bá wọn tó, Ọlọ́run ló ń gba gbogbo ìlú yòókù. Ẹ fẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà wípé a ní olórí nílùú yẹn. Àwọn olórí ta ní, gbogbo yín, including ẹ̀yin tẹ lólórí ìjọ, gbogbo yín jọ ń jẹ, ẹjọ́ mu ni. Ó wá dójú ẹ̀ because ẹ rí i pé àwọn members yín, wọn ò rí offering and tithe san lédè mọ́. Ẹ wá ń pariwo, "Ọlọ́run ṣàánú wa, Nàìjíríà, Ọlọ́run ṣe kinní kan." Bàbá, ẹ jọ, nítorí Ọlọ́run, àfẹ́ yájú ságbàlagbà, ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́.
Ló bá tán.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀yìn. Ara ń kan aráàlú, ebi ń pa mẹ̀kúnnù. Àwọn mẹ̀kúnnù yẹn gan, wọ́n tún gọ̀, wọ́n yìí ń wá sí ṣọ́ọ̀ṣì, wọ́n á tún yáwó ìmí àárín á wá sínú ṣọ́ọ̀ṣì yín, á lóun wá ń gbàdúrà sọ́lọ́run. Kò wó pàdúrà tóun gbà látọjọ́ yìí, kí lérè tí ó gbà?
Kí ló dà?
Ìlú tá a wà yìí, majority aráàlú yìí, wọn ò ní passport débi pé wọ́n á travel out torí ìlú wọn da. Àwa ń gba passport ní kura, bẹ́ẹ̀ là ń sá kiri gbogbo ìlú. Kò sí ìlú tí Nàìjíríà ò sí níjẹ́ wípé káyà àwọn ọmọ wa kán lè gbé better life than us. Láti how many years la ti ń gbàdúrà kí Nàìjíríà dá? Bàbá, ẹ má gbàdúrà mọ́. Èyí tẹ́ gbà ti tó, èyí tẹ́ gbà ti tó. Ẹ máa lọ mu tíì yín pẹ̀lú Ọlọ́run tẹjọ́ mu. Bó dẹ̀ jẹ́ coffee lẹ́jọ́ mu àbí Milo, ẹ máa mu Milo yín àtọlọ́run lọ. Ẹ fi Nàìjíríà lẹ̀, ẹ fi ọmọ Nàìjíríà lẹ̀.
Ẹ fọ àwọn olórí Nàìjíríà lẹ̀. Ẹ̀yin náà la máa rí ní everywhere. Bẹ́ẹ̀ ṣe ń lọ sí Àbújá, lẹ máa bọ́ sí Kánò. Tẹ bá kúrò ní Kánò, Nasarawa. Tẹ bá kúrò ní Nasarawa, ẹ gbé Èkìtì lọ. Tẹ bá kúrò lẹ́kìtì, ẹ gba Kogi lọ. Tẹ bá kúrò ní Kogi, kò sí State House tẹ̀ kí ń dé, kò sí State House.
All round network ní bàbá. International network.
Ṣáwa là ń rule Nàìjíríà ni? Ṣáwa là ń rule Nàìjíríà? Question ni mo kàn béèrè. Bàbá, ẹ má gbàdúrà fún Nàìjíríà mọ́. Please stop praying for Nigeria. We don't need your prayers anymore. Àbí ó di ẹlẹ́ẹ̀kẹlò tẹ̀rí pé wọ́n ń pariwo, "Olúwa o, gbàdúrà fún wa l'Amẹ́ríkà. Olúwa, Amẹ́ríkà dọwọ́ ẹ, bá wa gbàdúrà fún Amẹ́ríkà, ṣàánú Amẹ́ríkà o"? Èmi ò gbọ́ rí látọjọ́ tí mo ti dá Amẹ́ríkà. Mi ò gbọ́ kán máa pariwo, "Olúwa, gbàdúrà fún Amẹ́ríkà." Àwọn pastors wà ń bí náà, torí wípé kí ni, àwọn pastors tó ń bá rí i pé ìjọba ò ṣe nǹkan tó yẹ kán ṣe, àwọn náà sọ̀rọ̀ ni, wọ́n á sọ̀rọ̀ síjọba. Wọ́n mọ̀ pé àdúrà ò tó nǹkan kan, kò dẹ̀ ṣe nǹkan kan. Bàbá, ẹ má bàa wa gbàdúrà sí Amẹ́ríkà mọ́. Israel ló ń jà yẹn, Clayton fi àdúrà dá ogun dúró ń bẹ̀. Ṣe bíbẹ̀ nílé Jésù, kí ló dé tí wọn ò fi àdúrà dá ogun tó wà ń bẹ̀ kán fi dá dúró? Mo béèrè ní o, torí àdúrà yín, tẹ bá tiẹ̀ ń kó àwọn tó wà lẹ́yìn yín, tẹ bá ń kó wọn lómi ọbẹ̀ jẹ, tó yẹ pé wọ́n ti wà brainwashed, wọn ò mọ ọwọ́ ọ̀tún sọ́tòsì wípé nǹkan ẹ̀tọ́ ẹ̀tọ́ ni, kì í ṣàdúrà, tó wá ń tẹ̀lé yín. Ẹ má fìyẹn bóbò àwa kàwa kan kọ́kọ́ máa sọ pé kínní ẹ ṣe títí títí tí ẹ bá àwọn people yìí jẹ ni. Bẹ́ẹ̀ ṣe ń bọ́ lọ́hùn mu tíì, lẹ́ ń bàjọba mu tíì. Ẹ máa lọ mu tíì yín jẹ́jẹ́, ẹ fi Nàìjíríà sílẹ̀. Ẹ máa mu tíì yín pẹ̀lú ìjọba, kẹ̀dẹ̀ máa mú pẹ̀lú Ọlọ́run.
Ẹ bá ń share show.
Ẹ ṣe.
Ẹ bá ń gbé show yẹn, bá mi gbé travayé. Ṣe lásìkò tá a wà yìí, ìjọ àsìkò sọ̀rọ̀ sókè ni, ojú fojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. Ṣé mo pa tí ń sọ tipẹ́tipẹ́, a lot of people listening, wọn ò gbọ́, wọn ò gbọ́, wọn ò gbà. Wọn là ń gbó ni, à ń pariwo. Nísìn tí pàṣán ìyá ti mú everybody, olówó gan ní Nàìjíríà, yàtọ̀ sáwọn politicians, olówó tí ò sí into politicians nílùú Nàìjíríà, ọwọ́ ìyá bà, because epo tó máa load, tó máa ra full tank epo ní 20,000 nísìn, tí ó bá níbi 50 sí 70,000, kò lè ra. Ẹ dẹ̀ mọ̀ àwọn olówó pé gbogbo títí wọn calculation ni. So ohun tó wà lẹ́yìn sí ó bá olówó náà nílùú Nàìjíríà, yàtọ̀ sáwọn politicians ó lè, because kó tó di pé wọ́n gbé wa dé level tó gbé wa dé, wọ́n ti ṣe kí ni, wọ́n ti pọn mí lẹ̀dọ̀ǹgbẹ wọn, ó lé, wọ́n ti pọn mí lẹ̀dọ̀ǹgbẹ kó tó gbé wa débi tó gbé wa dé. So wọn ò mọ́ lára. Now, ká padà sọ̀rọ̀ lọ mummy mi, Sister Àdùnní. Ìyá tẹ̀ ń wò yẹn, ọmọ bàbá Adébóyè ni wọ́n o. Àwọn náà gbé yẹn ṣọ́ọ̀ṣì bàbá Adébóyè kó tó di wípé ojú wọn là, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn, ojú ti rà bí àṣà gbìrà, ojú ti là. Now, bàbá Adébóyè, wọ́n ní bẹ́ẹ̀ ṣe bá Ọlọ́run jẹyin lẹ́mú tí lọ́dọ̀ ìjọba Nàìjíríà, wọ́n ló better kẹ́ lọ́ máa mu tíì yín níṣù, kẹfẹ́ yín sílẹ̀, torí sọ ẹyin ò dáa. Ìgùnfẹ́ tí ṣìṣe gbọ́ sétí, ó ṣìṣe fà símú, ṣùgbọ́n ìṣó ẹyin kò dáa. Gbogbo bí ta dé dúró lọ́jọ́ ti tòní, ẹ̀yin lè gbé wa débẹ̀. I'm so happy for this video. Video yìí, mo ti rí tẹ́lẹ̀ o, mo kàn tún mọ̀ mọ̀, mo tún gbé wá ni. Ṣé àwọn kankan wà tó yẹ pé tá bá ti sọ, tẹ bá ti sọ pé nu wa ń àsìkò tó bá ti wá dọ̀n, á gbé wá fún yín. Ṣé èmi ò máa sọ ọ̀rọ̀ yẹn wípé ìyà tó ń jẹ wá ní Nàìjíríà, àwọn politician, àwọn pastor ni wọ́n kọsẹ̀? Ṣé mi ò kí sọ? Ẹ wo nǹkan tí àǹtí Àdùnní sọ. Púpọ̀ nínú gbogbo àwọn point wọn yẹn ni mo máa ń sọ lórí program mi, tí mo máa ń sọ lórí program mi dáadáa, but people don't listen. Wọ́n ka ariwo wá kún ariwo lásán. Now look at it today. Bàbá Adébóyè, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Ẹ wo bí bàbá ṣe fi ìtara pariwo, "Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa." Ṣe ti ráàánú yẹn gbà Nàìjíríà? I pity you now. Ẹ má ṣàánú ara yín, kẹ má wọ́n lọ ṣàánú yín. Ẹ wo bí bàbá ṣe pariwo, "Ọlọ́run ṣàánú wa, ìyà yìí pọ̀ jù, àmọ́ pa ti ṣẹ, gbà wá lọ́wọ́ àwọn tó ń fìyà jẹ wá." Àwọn tẹ̀yìn mọ̀ pé ó fìyà jẹ wá, tẹ̀yìn àti wọ́n dẹ̀jọ́ ṣe wọlé wọ̀de, tẹ́jọ́ wọlé, tẹ́jọ́ ń jáde, àwọn tẹ̀ mọ̀ pé ó fìyà jẹ wá. À bàbá, Ọlọ́run nìkan ní ó dáríjì yín o. Wàláì tàláì, Ọlọ́run nìkan ní ó dáríjì bàbá Adébóyè. Àwọn tẹ̀ mọ̀ pé wọ́n fìyà jẹ, àbáwọn wo ló fìyà jẹ wá Nàìjíríà tẹ́ fi sọ pé àwọn kan fìyà jẹ wá, kọ́ ló ń gbà wá lọ́wọ́ wọn? Ṣe bẹ́ẹ̀ lóyún lẹ fi sọ, bàbá mi, pé kọ́ ló ń kó gbà wá lọ́wọ́ wọn? Àwọn wo ni sà? Who are those people? Are they not Gbogbo àwọn politician tẹ̀ wọlé tọ̀ yìí, ẹ̀ ń lọ sí Àbújá, ẹ̀ ń ṣe bó ṣe wù yín láàrin gbogbo wọn. Ìyàwó president, ọmọ yín níyàwó ẹ̀, Olúrẹ̀mí Tinubu, àwọn náà nípa kan tó kó nínú church, olóyè ṣọ́ọ̀ṣì yín ni wọ́n. Ọ̀ṣínbàjò tó jẹ́ vice president lọ, kẹ́lẹ́ mọ̀ wípé bàbá kòbókò tó ń jẹ wọ́n wà láwọn bàbá Adébóyè. Kòbókò burúkú tó ń fi ìyà jẹ wá, bàbá Adébóyè pẹ̀lú àwọn tó pinlé lọ́wọ́. Ẹ wo vice president àná, ọmọ ìjọ bàbá Adébóyè mani, pásítọ̀ mani lábẹ́ bàbá Adébóyè. Ẹ tún wo ìyàwó president, ẹ wo ìyàwó president, òun náà tún jẹ́ deacon ní church bàbá Adébóyè. Bàbá Adébóyè mà ló sọ Tinubu ní Abrahamu tọ́lá wọn rí wípé ó jẹ́ bàbá orílẹ̀-èdè. Ẹ̀yin èèyàn, ẹ̀yin máa lọ máa bá yín máa wú pass pass, àmọ́ máa lọ máa wá fún yín pẹ̀lú bí tẹ́ bá wa dé. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún social media. Social media ò lè gbàgbé. Bàbá Adébóyè sọ wípé níjọ́ tí wọ́n fi Olúrẹ̀mí Tinubu tí wọ́n fi jẹ deacon ni wọ́n sọ wípé Bọ́lá Ahmed Tinubu o, àwọn yí orúkọ ẹ̀ padà, wọ́n sọ di Abraham, bàbá gbogbo ayé, because ó máa jẹ president orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ẹ́dẹ̀ rí wípé president tó máa jẹ yẹn, ó máa fi ara ní gbogbo ènìyàn, ó máa kó ìbànújẹ́ wọlé sí orílẹ̀-èdè, ó máa kó ẹkún àti òṣì, ó máa kó wọlé sí orílẹ̀-èdè. Ọlọ́run ò fi yẹn hàn yín, àbọ́lọ́hún fi hàn yín, ẹ̀kọ́ ọ̀rá bẹlẹ́ngó ni, because there are so many things tọ́lọ́ máa fi hàn àwọn pásítọ̀, àwọn ìránṣẹ́ Ọlọ́run mi. Ṣùgbọ́n nítorí àtẹnujẹ ìtọ́ máa jẹ, èyí tó da nínú ìran yẹn ni wọ́n máa sọ síta, wọ́n máa tọ́jú burúkú yẹn. Èyí tó da nínú message yẹn tó máa favour wọn, tó máa favour generation wọn, òun ló máa sọ síta. Èyí tó máa wá fìyà jẹ gbogbo orílẹ̀-èdè, wọn ní sọ síta o. Wọ́n á fi ṣeṣe wípé kò ní kan àwọn. Bàbá Adébóyè, tọ́lọ́ bá ṣàánú gbogbo èèyàn Nàìjíríà, kò lè ṣàánú gbogbo ẹ̀yin Daddy G.O Nàìjíríà. Bọ́lá ó bá bojú wọlé látọ̀run tó wò pé yes, àsìkò tẹ̀ ti tó, ẹ ti pin òun lẹ́mìí o, òun fẹ́ wá ṣàánú wa, kò lè ṣàánú fún gbogbo ẹ̀yin Daddy G.O, because ẹ̀yin gan ni foundation ìyà tó ń jẹ wá. Ẹ̀yin lẹ́ ń rò títọ́ lẹ̀ lè sọ, ẹ̀yin lẹ́ ń ṣe wọléwọ̀de pẹ̀lú gbogbo àwọn olóṣèlú. Ẹgbọ́n nǹkan tó ọmọ wọn yìí sọ àti Àdùnní, ẹgbọ́n nǹkan tá ti yẹ sọ. Wọ́n ní primary school bàbá Adébóyè, primary school Redeemed Church of Christ, wọ́n làwọn ò lè afford it. Primary school, àǹtí Àdùnní làwọn ò lè afford the primary school. We are not talking about secondary school, we are not talking about university, we are talking about primary school. Wọ́n làwọn ò lè afford ẹ̀ ní primary school bàbá Adébóyè. Kẹ́ wo ẹnu lẹ̀, kẹ́ wo ẹnu ọkọ, kẹ́ wo ojú ayé lóde, kẹ́ wo bí tí wọ́n sì wá dé táwọn pa lè débẹ̀, kẹ́ wo bí wọ́n ṣe bayé jẹ́, bí wọ́n ṣe sayé dà. Wọ́n wá máa sọ pé Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú wa. Àtọ́dún tẹ́ tí ń gbàdúrà fún Nàìjíríà, ewu rere wo ló ti paṣẹ àdúrà yín jáde? Ohun rere wo? Ìbéèrè ni bàbá mi, ẹ má bínú sá o, mo kúnlẹ̀ fún yín o, mi ò bú yín o, ẹ jọ̀ọ́ sá o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin tí ẹ wo program mi, gbogbo ẹ̀yin Redeemed Church of Christ, tẹ bá wò pé àlejò sọ̀rọ̀ sí bàbá, no, mo ṣàlàyé ni o, bí voice mi ṣe rí ni, ẹ má bínú. Mi ò bú bàbá o, mi ò tó wọn bú o, ẹ́ for where, mi ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sìn. Ọlọ́run ò ní jẹ́ kí n taṣọ àgbà mọ́lẹ̀, ṣùgbọ́n jẹ́ ká sọ òtítọ́ gẹ́gẹ́ bí bàbá sọmọ. Látọdún tó ti fi ìtara gbàdúrà, tẹ́wọ̀n àwọn èèyàn náà wá máa hó níwájú wọn báyìí, táwọn náà máa hó, tó máa juwọ́ sókè, tó máa juwọ́ sọ́nà, tó máa pariwo pé daddy, daddy dẹ̀ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, òógùn bọ́ lára daddy, ó dàbí omi gbígbóná. Kí ló bá dé? Kí ni outcome omi gbígbóná tó ṣẹyọ lára daddy lórí altar níbi tó ti ń gbàdúrà kọ́lọ́ kó ṣàánú fún Nàìjíríà? Kí ni ó jáde láti pàṣẹ àwẹ̀ àti àdúrà tí daddy ń gbà wípé kíyà má jẹ wọn Nàìjíríà, tó sì jẹ́ pé àwọn gangan ló lórí ẹni tí wọ́n pín pàṣọ ìyà yẹn, tí wọ́n pinlé lọ́wọ́, tí wọ́n fi na gbogbo ayé? Yes or no? Ẹ gbọ́ nǹkan tí woman yìí tí ó tú ní àṣírí. Ẹ̀yìn èèyàn, ẹ má gbàgbé, woman yìí sọ̀rọ̀ nípa Intercontinental Bank. Wọ́n láwọn ọmọ ìjọ bàbá Adébóyè pẹ̀lú ẹni tó jẹ́ kí Intercontinental Bank kó collapse. Woman yìí, ó close mọ́ Redeem Church dáadáa. Òun mo ṣe pé ní ọmọ bàbá Adébóyè obìnrin. Òun ni mo ṣe topic ẹ̀ ní ọmọ bàbá Adébóyè obìnrin. Ó close mọ́ wọn dáadáa, ó joyè ní church wọn, ní branch church tó lọ láti Àdùnní tẹ̀wé. Wọ́n close mọ́ so many pastors ní Nàìjíríà. Ẹ wo Intercontinental Bank, lórí pé Intercontinental Bank collapse, a lot of people máa kú, tí ó sì ṣẹ̀yìn àwọn ọmọ ìjọ bàbá Adébóyè, tí bàbá Adébóyè ò dẹ̀ rí solution ṣe sí. Wọ́n tún wá sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n kó owó báǹkì kan jẹ. Ẹ ṣàgbọ́ bí woman yìí ṣe kà á sílẹ̀. Wọ́n tún dárúkọ bàbá Adébóyè sí.
Bàbá Adébóyè ò bọ́ta, àbí kí wọ́n tiẹ̀ gbé PA bọ́ta, kó bọ́ta, kó lọ debunk ẹ pé, "I stand with Christ, I know nothing about it. Mo dúró lórí àpáta Kristi, ilẹ̀ mìíràn yanrìn ni. Mi ò bá wọn lọ́wọ́ nínú kí báǹkì kó collapse, kí wọ́n bá yé àwọn aláyé jẹ́, because owó àwọn kan ló wà ní báǹkì yẹn." Wọ́n ní bàbá Adébóyè ṣe kí ni? Wọ́n dákẹ́ ní fẹ́m, wọn ò sọ á, wọn ò sọ hó. Ìyẹn bẹ́ẹ̀. Ṣàmọye àwọn tí wọ́n wó ilé wọn lórí pé wọ́n fẹ́ kọ́ Redeem Camp? Èmi ti ṣe live program rí lórí Facebook, tí gbogbo yín bá gbàgbé, tí caller pè wọlé tó ní ní 2010, 2010, ó nílé òun pẹ̀lú àwọn ilé tí wọ́n wó nítorí wọ́n fẹ́ ra ilẹ̀ láti kọ́ Redeem Church yẹn, tí wọ́n ra ilé gbogbo àwọn lọ, tí wọ́n dẹ̀ wó láì fún àwọn ní ṣíṣì. Ó ní woman tó kọ́lé sí ẹ̀gbẹ́ òun, ó ní pensioner ni. Ó ní woman yẹn ṣe bẹ́ẹ̀, ó ya wèrè lọ pé bo lòun ti fẹ́ bẹ̀rẹ̀. Owó pensioner ni woman yẹn fi ralẹ̀ ló fi kọ́ ilé. Wọ́n dẹ̀ wó ilé yẹn, wọ́n kọ́ Redeem Church síbẹ̀. Wọ́n ò fún wọn ní pen. Man yẹn pè sórí live show mi ni tí man yẹn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó ń tú gbogbo ẹ̀. Daddy G.O, ẹ wá sọ pé kọ́ ló ń ṣàánú wa. Ọlọ́run á ṣàánú wa. Gbogbo ẹ̀yin tẹ́ fọwọ́ lágbá wa lójú ẹ̀ rí ìbínú Ọlọ́run. Àdúrà tẹ́ gbà yẹn, bàbá Adébóyè, ó máa ṣẹ. Ọjọ́ kan máa jẹ́ ọjọ́ kan. Mú bọ̀ wá, Ọlọ́run ni kò yá lógún ọdún. Ọlọ́run máa dé níjọ́ kan. Ọba tí ń gbọ́ gbẹ aládùúrà, ó máa gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Àdúrà tẹ́yin náà gbà, ẹ lè ti gbà tipẹ́ o, ẹ lè ṣẹ̀ṣẹ̀ gbà o, ṣùgbọ́n ìjọ kan á jẹ́jọ́ kan. Mò ń bọ̀ wá, Olódùmarè ni kò yá lógún ọdún. Ọlọ́run á dé wẹ́rẹ́, adéwẹ́rẹ́ àgbàdúrà yẹn. Bẹ́ẹ̀ ṣe sọ wípé àwọn tó ń fìyà jẹ wá, kọ́ lọ kó bá wa palẹ̀ mọ́ wọn, bẹ́ẹ̀ náà làwọn tó jẹ́ pé láti pàṣẹ yín ni wọ́n ti rí yàrá, làwọn náà ń gbàdúrà o. Yes or no? Ẹ kọ sí comment section. Mo mọ̀ pé inú àwọn Redeemer ò ní dùn. Òtítọ́ korò, òtítọ́ korò bí ìsọkúsọ lórí inú àwọn tẹ́yìn náà tó ti pasẹ̀ yín kàgbákò, tí wọ́n ti pasẹ̀ yín dẹni tí ò nílé lórí, tí wọ́n ti pasẹ̀ yín kó sínú ogun, tí wọ́n ti pasẹ̀ yín lódò ní gángangan, látara wípé ẹ ra ilé wọn, ẹ ra gbogbo lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ fún wọn ní ṣíṣì. Ọlọ́run máa gbọ́ àdúrà títí wọn náà. Ẹ̀san á ké. Gbogbo ẹni tó ṣe ìbàjẹ́, tó ṣe ibi, ẹ̀san ń bọ̀. Ẹ wo ipò tí a wà ní Nàìjíríà lọ́jọ́ tòní. Ojoojúmọ́ làwọn èèyàn ń kúkú ebi, ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn ènìyàn, ojoojúmọ́ ní ìṣẹ̀lẹ̀ bí ìṣẹ̀lẹ̀ sí wọn. Ẹ̀yin dẹ̀ mọ òtítọ́. Nígbà tí Bíbélì yìí sọ wípé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ọ́ dòmìnira. Bàbá mi Adébóyè, ṣé òtítọ́ sọ yín dòmìnira? Ẹ mọ òtítọ́, ṣùgbọ́n ẹ fi irọ́ kún. Ẹ mọ òtítọ́, ṣùgbọ́n ẹ ṣèké. Ẹ wá wá kọ́lọ́n kó gbà wá, ó máa gbà wá. Àní bàbá yìí lọ, bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ má jẹ́ àròjọ́ jìnnà jù. Ọmọ bàbá Adébóyè, àǹtí Àdùnní, thank you so much for this video. Thank you, thank you for this great awareness. Awareness tó ní agbára òun ni ọmọ bàbá ṣe. Thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà káàkiri gbogbo ibi tẹ́ bá ti wò mí. Ẹ má gbàgbé gbogbo àwọn products tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, body soap, tẹ́ fẹ́ tún body yín ṣe, ẹ wò wọ́n lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi láti iléeṣẹ́ Danari Skincare. Tẹ́ bá ń gbọ́ ó pọ́n délẹ̀, ó pọ́n yòyò, ó ń glow glow àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, iléeṣẹ́ Danari Skincare ni. Tẹ́ bá fẹ́ pọ́n délẹ̀, tẹ́ fẹ́ mọ́, kẹ́ dàbí ọmọ tuntun, kẹ́ dàbí ọmọ òòjọ́, kẹ́ dàbí òyìnbó, iléeṣẹ́ Danari Skincare ní kẹ́ máa bọ̀. Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wò lójú screen. Ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Ẹ wò ó, ẹ ní regret wípé ra product wọn. Eléyìí ò dẹ̀ ṣe product tó jẹ́ wípé àfikẹ́ gbọ́n sí gbogbo body kó tó ṣiṣẹ́. Eléyìí ò ṣe product kẹ́ máa ń wọlé lórí lóṣooṣù. No, oṣù 3, 4, ẹ̀ tí lo cream tẹ́ wò lọ́wọ́ mi tán. Òun lèmi Lady K Ìfẹ́ Olúwa lóṣù ń lò. Wọ́n ní àwọn cream yẹn lóríṣiríṣi and àwọn ike wọn colour colour lóríṣiríṣi náà ni. Irú eléyìí báyìí sìn, ó tún ní another colour of ike. This is another colour. The same thing lélẹ́yìí o. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí, ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà dáadáa. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? The same thing, colour ike yẹn ló yàtọ̀, iṣẹ́ kan náà ló máa ṣe. The same thing, the same product, the same thing lélẹ̀ báyìí. Ṣẹ́ ti rí báyìí? Colour ike yẹn nìkan ló kọ̀ yàtọ̀. So àwọn products yẹn wà bẹ́ẹ̀. This is the one I'm using. Wọ́n dẹ̀ tún lóríṣìí mi. Irú eléyìí sì fẹ́yìn tẹ́ bá fẹ́ maintain skin yín, tó bá jẹ́yàn pupa ni yín, tẹ́ kàn fẹ́ kí skin yín yẹn kó glow, Ẹ lọ order fún ilé luxurious, ele platino, platino lélẹ̀. Ẹ ti lo cream rí, skin yín wá bàjẹ́, skin yín bàjẹ́, kò dá mọ́, ẹ wá fẹ́ pé skin yín kó padà sí ti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, you go for this, you go for this. Àbí ẹ lo cream, ẹ wá stop ẹ nígbà kan, ẹ ló mọ́, skin yín wá change, àwọn cream tẹ́ ti lò sẹ́yìn ó rí bákan bákan lára yín, ó ṣe skin yín bákan bákan, you go for this. Very beautiful product, very nice product. Wọ́n ní lóríṣiríṣi, and they have different different type of soap also. They have platinum soap, they have miracle soap, they have organic soap, they have okpondele soap, different different type of soap. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí, òun ló ṣe máa mọ èyí tí wọ́n máa tà fún yín. So ìyẹn nìyẹn bẹ́ẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ní face cleanser, wọ́n ní face soap, wọ́n ní face cream, wọ́n ní face cleanser, face cream, face soap, and it's very active. Oh, ó dùn mí pé mi ò ní cleanser yẹn mọ́, kò dẹ̀ ṣe bínú lọ rà. The cleanser with the face soap and the face cream, face yín máa dàbí tọmọ kókó tó ṣẹ̀ṣẹ̀ bí, kò ní jẹ́ skin yín. Skin yín máa yí síbẹ̀. Ẹ ti rí skin Lady K, oní skin yíyí lèmi, my skin is very thick. Cream mi tẹ́ bá ti lò bá máa jẹ́ skin yín, skin yẹn wá rí fẹ́lẹ́fẹ́lẹ́. No, Danari Skin Care is not like that. Kò ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Ó máa ṣiṣẹ́ tó jẹ́ pé ẹ máa like, ẹnu yín máa dùn, ayọ̀ yín máa kún pé yes, ẹ lo nǹkan gidi sára yín. Bóun ṣe ń ṣiṣẹ́ tiẹ̀ nìyẹn. So ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, tẹ́ bá fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, kò sí tòsí, àbí kí rọ́jú lọ gbé wá fáfàdé yìí. Tẹ́ bá ń wá for the first time, ẹ lọ sórí péjì wa, ó wà ń bẹ̀ lóríṣiríṣi oògùn jẹ̀díjẹ̀dí, diabetes, manpower, nǹkan ọmọkùnrin tó kéré jọjọ orí lọ, ikùn tó tóbi tẹ́ fẹ́ kó flat, tẹ́ fẹ́ kíkùn yín kó flat. Iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní dánwò ló bí yọ kẹrẹ́. Ẹ try and see. Ṣẹ́rí gbogbo ẹ̀yin daddy, àsìkò tútù la fẹ́ bọ́ sí, kò ní dákẹ́ má lè gbọ́n tútù dànù lára mummy. Ẹ wọ́n dà fágùnmu manpower wọn. Kò nídìí kí mummy mu tíì gbígbóná, ẹ̀yẹn fún wọn ní tíì mu lára yín. Ẹ jẹ́ kí mummy mu tíì gbóná lára yín kó tútù kó gbọ́n dànù. Ẹ̀yin gan, ẹ fi mummy, ẹ fi wọ́n gbọ́n òtútù dànù. Ẹ ṣe bí ọkùnrin tó pé lọ́lá, tó mú yes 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 lórí ìyàwó yín. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Tẹ bá ra àwọn product yẹn ní ìpínlẹ̀ àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi. Ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ̀yin tẹ bá fẹ́ ra anything spiritual, any spiritual items tẹ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ fẹ́ ra àwọn perf lóríṣiríṣi, òun ni mo ń bọ̀. Jẹ́ kí n kó kí n súnmọ́ kámẹ́rà. Ẹ bá mi ṣí ẹ o, mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yín o. Ẹ ní ṣe lásán, ẹ ní mọ̀ ṣe, ẹ ní mọ̀ yá, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ sébùté òfo. Òun ni ṣẹ́rí àwọn eléyìí báyìí sí irú eléyìí sí protection oil lélẹ̀, protection oil. Bákan náà ni ẹ á ní victory oil náà, oil ìṣẹ́gun. Then this is mercy oil, mercy oil. Mi ní gbé súnmọ́ kámẹ́rà jù kẹ́ máa wo iṣẹ́ tó wà nú ẹ̀. Iṣẹ́ ló wà nínú àwọn eléyìí. Bàbá ṣe sọ fún yín pé ṣe máa bá àìdá fún ìṣẹ́gun ni ẹ̀ lálàákàlà, àbí nǹkan kan ṣẹlẹ̀, àbẹ́yọ̀ kan gbógun tì yín, wọ́n fẹ́ nǹkan burúkú, wọ́n ṣe anything, wọ́n mú orúkọ yín, anything, anything, just call and order for this. Ọṣẹ náà dẹ̀ wà. Ẹ bá ti fọṣẹ yẹn wẹ̀, ẹ fi oil ẹ fi para, ogun ayé gbogbo wa ló máa ṣẹ́ ní agbára Ọlọ́run. Ẹ lẹ́yìn yẹn, tẹ bá wá fẹ́ mercy oil àti ọṣẹ ìbùkún, àánú, ojú rere, ìtẹ̀síwájú, ògo, ẹ call Lady K Ìfẹ́ Olúwa Show. This is it, mercy oil lélẹ̀. Bákan náà ni ọṣẹ ìwẹ̀ yẹn náà wà pẹ̀lú perf tẹ máa lò. Tẹ bá ti fọṣẹ wẹ̀ tán, ẹ rọra fi perf yẹn sọ́wọ́, ẹ ṣàdúrà sí Olúwa: bí mo ti lọ lẹ́nìí, jẹ́ kí n pàdé aláàánú, jẹ́ kí ire kó jẹ́ ti tèmi, kí n fọwọ́ mi pawó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn náà wà available. Bákan náà, èyí tẹ bá wá fẹ́ àwọn perf tí wọn ò tí ì ṣiṣẹ́ sí, òun nìyí. Either you will need it at home, ẹ fẹ́ fi ṣiṣẹ́, ẹ fẹ́ fi ṣe anything, this is back to sender, big size. This is Onola, big size. This is Holy Michael, big size. This is Mbiraka break ele, medium size. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá dẹ̀ jẹ́ pé oyin gidi, original honey lẹ bá fẹ́, ẹ pè mí bákan náà. Anywhere tẹ́ bá wà, màá bá yín send ẹ̀. Kódà tó bá gba kí n sáré mú box ẹ bọ́ọ̀sì, kí n sáré gbé wá fún yín nílé yín, mi ò mind. Tí ó bá ti jìnnà síbi tí mo wà, Hamilton ni mo wà. Tó bá dẹ̀ jìnnà sí mi, màá bá yín post ẹ̀.
Á dọ́dọ̀ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ẹ̀ ń bá mi ń ra ọjà, gbogbo ọjà tí mò ń polówó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ wá jọ ọjà Baby of Yorùbá Nation, ẹ má jẹ òkúta o, èkúta oníwọ̀gbà yín o. Ẹ o, ẹ wá bẹ́ẹ̀ mi náà rajà ti tèmi. Ẹ wá ra anything spiritual items, ẹ wá rà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Èwo ló tún kù? Okay, ẹ fẹ́ ra bag, ẹ fẹ́ ra bàtà, ẹ fẹ́ ra aṣọ, ẹ ní aṣọ àìdá yìí tó ti rán àbí tí wọn ti rán, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show kí n fún yín ní phone number bẹ́ẹ̀ ṣe máa get ẹ̀. Ẹ gbọ́ mi, bẹ́ẹ̀ ṣe máa get ẹ̀, máa fún yín ní phone number. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé October 22, Thanksgiving. Ẹ mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o bàbá mi fún oore ọ̀fẹ́ rẹ. Ẹ̀yin lẹ́tọ́ mi sọ̀nà ìgbàlà. So Thanksgiving àbọ̀dé ọ̀dọ̀ DSS, 3 years anniversary, October 22, oṣù yìí náà ni ó ti dé tán. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ jẹ́ support mi ká fi ọpẹ́ tọdún yìí ká fi empower àwọn àkàndá. Mi ò tí ì anybody sọ pé Lady K gbà 10,000 tí mo ní ní 100,000 tí mo ní ní 200 ní ó yá fi empower àwọn àkàndá. Owó ọpẹ́ ni. Mi ní kẹ́ fún mi lówó kí n fi jẹun. Tẹ́ bá dẹ̀ fún mi lówó oúnjẹ, màá gbà ó, ẹnu mi gbẹ o, màá gba ẹnu gbẹ o. So ẹ jọ̀ọ́, ẹ support mi láti lè empower àwọn àkàndá. Tẹ́ bá support mi, kò lè ṣeé ṣe o. Àtìlẹ́yìn yín náà ni mo fi mí o. Support your baby o. Ẹ support Baby of Yorùbá Nation. Ojú òní tí mi ní wáyé tí. Ẹ má gbàgbé fún mi ní top up sórí comment section. Ẹ bá wa tẹ top up. Ẹ subscribe sí YouTube mi, ẹ subscribe sí membership mi, kẹ́ jẹ́ special member mi lórí YouTube. Ojú òní tì yín. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ dẹ̀ má gbàgbé àti tan notification bell yín sílẹ̀. Ire o.